Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ìyìn ló ń fẹ́ o, ọpẹ́ ló ń jẹ bàbá mi. Ìyìn ló ń fẹ́ arúgbó ọjọ́, ọpẹ́ ló ń jẹ bàbá mi. Bàbá mi tí ò ní gbowó, bàbá mi tí ò ní gbòbí ni mo sọ. Mẹ́bí ọpẹ́ ló ń jẹ bàbá mi. Ò ní jẹyán, bẹ́ẹ̀ ò ní jẹkà. Ayérayé nínú àwọn ọ̀run, ọpẹ́ ló ń jẹ bàbá mi. Ìyìn ló fẹ́ o, ọpẹ́ ló ń jẹ bàbá mi. N ó mọ̀ fún ọ ní ayérayé, n ó mọ̀ fún ọ ní. Sáà mọ́ kẹ́mi, sáà mọ́ gẹ̀mí, sáà mọ́ ṣe mí gẹ̀gẹ̀gẹ̀ lójoojúmọ́, n ó mọ̀ yìn ọ́ ní. Kábíyèsí Olódùmarè, ìyìn, ìyìn, ìyìn báyìí náà ló ń jẹ rẹ. Ọpẹ́, òun náà ló ń béèrè lọ́wọ́ wa, òun ló ń béèrè lọ́wọ́ mi, òun náà ló ń béèrè lọ́wọ́ tiyín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ní. Ẹ jẹ́ àjọ máa fún un, kájọ máa gbé e ga nítorí ojoojúmọ́ náà lòun náà ń ṣe ti apá tiẹ̀ fún wa. Ó ti jí wa sí ìmọ́lẹ̀ alààyè lóore ní. Ẹ rí i pé ọpẹ́ náà ló ń béèrè lọ́wọ́ wa. Kì í ṣe nítorí pé a màdúrà gbà. Àwọn tó màdúrà gbà jù wá lọ, wọ́n ti kọjá lọ. Kì í ṣe nítorí pé a mọ̀ ìyìn, a mọ̀ ìyìn tá à ń sọ yìí gan, kì í ṣe nítorí pé a mọ̀ ọ́ yìn. Ṣùgbọ́n kí náà ni ọpẹ́ yìí náà ló ń béèrè lọ́wọ́ wa. Ẹ jẹ́ àjọ máa fún un, kájọ máa yìn lógo, kájọ máa gbéga. Kí n máa fi eléyìí kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ èmi nìkan kọ́ ni mo ti dé bí lóore ní, èmi àti èkejì mi la jọ dé. Bó o ní olójú àrédè ẹlẹ́yinjú ẹ̀gẹ́.
Èmi olójú arédè, ìwọ olójú edé.
Mo pé ó tiẹ̀ pé olójú come and do.
Kó má dàbí pé mi fèyìbó sọ.
Ẹ fèyìbó sọ.
Ó mọ̀ pé ojú edé fine gan.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ìwọ lọ wo ojú edé. Yorùbá kún ó pé o.
Ṣe báyìí, ṣe báyìí.
Àwọn ará ilé gan mọ̀ pé àkàwé tó dáa mo fojú yẹn ṣe. Orí bó ṣe rọra sín.
Ó sín lọ.
Edé sì dùn.
Dákun. Dákun.
Ah, ǹjẹ́ ìbàrẹ̀ Elédùmarè, olóore àdá ìdátán, olóore àìdíyelé. Ah, ọlá ti sọ lórin, ó ti pa lówe. Bá a gúnyán kò ní jẹ́, bá a ròkà kò ní jẹ́. Bẹ́ẹ̀ ló sì ń dúró fún wa ní gbogbo ìgbà. Onídùúró wa tẹ́sẹ̀ ò rórí. Òun ló ń dúró fún wa nígbà tí gbogbo ọwọ́ dá pa, tẹ́sẹ̀ dá pa, tí ò séyàn kankan mọ́. Òun ló ń dúró fún wa. Ọba tẹ́sẹ̀ òro nítorí àwa nílé iṣẹ́ Kaftan Television Yorùbá. Nítorí èmi àti Ọlá Aláṣàkẹ́ tèmi àti tiyín. Ó dúró fún wa nítorí gbogbo olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ pátápátá.
Pátápátá.
Òun ló ń dúró fún wa. Àṣekábíyèsí lówùúrọ̀ yìí. Ẹ káàbọ̀ sórí ètò náà lẹ́ẹ̀kan sí i. Yétúndé Adéyẹmọ lèmi ń jẹ́, máma pè mí lọ́mọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò. Èmi lọ́mọ àgbógbómọ̀jà, ọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́. Èmi lọ́mọ wàá, èmi lọ́mọ wò ó, ọmọ wàwà wówó ẹni wò bírí akúbírí, nítorí pé akin làwọn bàbá tó bí mi lọ́mọ. Ẹ̀mẹ́jọ.
Akin ni wọ́n. Ẹ ti rí i pé ẹyẹ tèmi kò ń fò kó fi apá kan fò. Èmi àti èkejì mi la jọ wá lénìí. Ẹ̀hẹ́n. Ẹ mọ̀ rí wa báun báun náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ tá a fi ṣí ra wa létí kó tó di pé a lọ dé òkè lọ́hùn, táwa lọ gbé àlejò wa wá, tó máa darapọ̀ mọ́ wa lénìí.
Mo pe àkórí ẹ̀ ní, kí ni mo pè lẹ́ẹ̀kan náà?
Àsìkò.
Àsìkò ìṣe. Ọlọ́run ló ní kí n sọ síta, mo ti gbàgbé. Ó ní mo pe àkórí ẹ̀ ní báwo lo ṣe ń lo àsìkò rẹ? Àwọn olóyìnbo máa ń sọ̀rọ̀ kan wá ní time is precious.
Àkókò ó ṣe iyebíye.
Ó ṣe iyebíye. Àkókò wa ó ṣe pàtàkì. Báwo ni ìwọ ṣe ń lo àsìkò ẹ? Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ní, báwo lẹ ṣe ń ṣe àsìkò tìyín? Ṣé àsìkò tó yẹ kí ẹ múra, kí ẹ kọrí sí ibi iṣẹ́ òòjọ́ yín, ṣé àsìkò òun lẹ́yìn ó wá yán ikùn lẹ̀ ní pálọ̀?
Róńdó.
Lẹ́wàá máa wo calamison.
Oorun yóò dé.
Àbí ìwọ bí ìyàwó ilé, àsìkò tí àwọn ẹgbẹ́ rẹ ti múra.
Ọlọ́run má jẹ́ asun ọjọ́ ọ̀la wa.
Àbá rí mi báyìí.
Ká sùn mọ́nú pálọ̀.
Àsùn, àsùn, àsùn péye.
Wọ́n ń gbé bọ̀.
Ìwọ ìyàwó ilé táwọn ẹgbẹ́ ẹ ti múra, wọ́n ń lọ ibi iṣẹ́ òòjọ́ wọn. Ìgbà yẹn ni ìwọ ó ṣí home video.
Ah!
Sinimá àgbéléwò.
Decoder sì ti wá jẹ́ kí àwọn ohun yẹn ó rọrùn.
Ó lágbára.
Bó bá ṣe ń yí kúrò lórí Kaftan Yorùbá.
Star Times káre. Ló mọ bọ́ sí mi.
Kaftan English. Gbogbo ẹ̀ ló nínú ọ̀ràn lórí Star Times, ó kúnlẹ̀ bíbá. Bó ṣe máa wo tó léèbó ló ṣe máa wo tàwọn àfínìfíntín.
Tó ní Yorùbá dé.
Àwọn tàwọn Nollywood tó máa sọ Hausa tó máa interpret ẹ̀ sí Yorùbá náà.
Gbogbo ẹ̀ náà ló wà.
Orí Star Times yìí náà.
Kaftan gan, Hausa gan yóò tún tó dé. Ń rọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ bọ̀ báyìí. Ṣé Nollywood ni wọ́n ń fìgbésí ayé rẹ wò gẹ́gẹ́ bí ìyàwó lóde ọkọ? Kí là ń fi àsìkò wa ṣe? Báwo lo ṣe ń lo àsìkò ẹ? Ọ̀rẹ́ mi Ayọ̀gbénu, ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan ló ti máa ń sọ pé, "À, èmi ò work round the clock ni mi ì sùn." Oorun gan tún ṣe pàtàkì. Yóò pé gbogbo nǹkan ló ní àsìkò.
Bẹ́ẹ̀ni.
Oorun pàápàá ní àsìkò tó yẹ ká sùn.
Bẹ́ẹ̀ni. All work and no play.
Make Jack a dull dog.
Jack
Báwọn ilé ìbò ṣe sọ.
And play And no work. Ó wá make Jack.
Ìyẹn ló bàjẹ́ jù.
Akúṣẹ̀ ayé àti ọ̀run pátápátá, ó useless.
Ló sọ Jack dá tọrọ jẹ.
Tó bá tiẹ̀ wá rí, ṣé o mọ̀ pé lásìkò tá a wà yìí, ẹni tó fẹ́ fún ẹ gan, òun gan yìí yó.
Kò tí
Everybody ló ń pa struggle.
A ní bọ́dà mi kan tiẹ̀ sọ nǹkan gbà kan. Ló bá ní, "À, ẹ̀gbọ́n, ẹ fún mi lówó, mo fẹ́ lọ sí school. Ẹ̀gbọ́n, ẹ rówó send mi." A ní, "À, má bínú. Ẹni tí ò tí dúró straight kì í fàyàn."
Pé ẹsẹ̀ àwọn gan ń wọ́, ẹsẹ̀ wọn ti bend.
Níṣe mo lanu báyìí. Pé ẹni tí ò tí dúró straight kì í fàyàn.
Èèyàn kan wà dẹ ló wà dẹnu lẹ̀.
Tó bá dé fàyàn lóòótọ́, àwọn méjèèjì jọ ń bọ̀ ńlẹ̀ ni. Ó túmọ̀ sí pé ìwọ fúnra ẹ kọ́kọ́ gbọ́dọ̀ dúró ná.
Ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe tí àwa ẹ̀dá máa ń ṣe, pàápàá jùlọ aláìníbírí ẹ̀dá. Wọ́n máa wò pé, "Ah, ìgbà ni, tí ìgbà mi bá dé, kò ní kọjá mi." Ah, má gọra ẹ o. Ìgbà tí àsìkò.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n jọ ń rìn papọ̀ ni.
Wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni.
Tí àsìkò tó bá ti lọ miss àsìkò ẹ, tí ìgbà yẹn bá dé, tí ò bá ti bá ẹ ní àsìkò tó yẹ kó o ṣe nǹkan tó yẹ kó máa ṣe, o ò lè rí gbà lò.
Bẹ́ẹ̀ ni. O ò lè rí.
O ò lè rí lò.
Ìwọ ìyàwó ilé tó yẹ kó wà níbi tó ti ń tajà, tó oníṣọ́ọ̀bù o, kò ṣe pé oníṣọ́ọ̀bù o, tó wá jókòó tó nọsẹ̀ nínú pálọ̀ tó ń wo calamison. Ṣé tí àwọn tí wọ́n bá ń fi re wá ẹ bọ̀ bá dé bẹ̀, tí wọ́n bá bá ẹ, wọ́n bá ẹni ọ̀rọ̀ tó sọ ni mo ní kí ẹ lẹ́yìn wípé ìgbà àti àsìkò wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀.
Gbogbo àwọn ọmọ ti lọ school. Bẹ́ẹ̀, wọ́n jọ ń ṣiṣẹ́ ni.
Eléyìí ló wá mú àwa ká máa béèrè lọ́wọ́ yín pé kí gangan lẹ̀ ń fi àsìkò tí yín ṣe? Ṣé à ń lo àsìkò wa bó ti tọ́ àti bó ṣe yẹ? Ẹ jẹ́ ká máa gbé yẹn yẹ̀ wò, a kàn fi ń ṣíra wa létí ni. Àwa ò sí níbí láti dá ẹnikẹ́ni lẹ́jọ́. Ṣùgbọ́n ká lè fi ṣíra wa létí inú sí ohun tó tọ́ àti sí ohun tó yẹ ni.
Gẹ́gẹ́ bí ààyè tí ẹ gbé wa sí, Ọlọ́run dẹ̀ tún gbé wa sí.
Bẹ́ẹ̀ ni.
Láti máa ṣíra wa létí.
Wípé ká máa lo àsìkò wa bó ti tọ́ àti bó ṣe yẹ. Ọ̀rẹ́ kejì mi, ẹ jẹ́ a dé òkè lọ́hùn, ká lè fi ẹsẹ̀ rajó díẹ̀. Tá bá fi máa padà dé, a máa wá tẹ̀síwájú pẹ̀lú àlejò wa. A ti darapọ̀.
Alálejò.
Àlejò wa ti darapọ̀ mọ́ wa. Tá bá fi máa padà dé.
Ẹ máa gbádùn wa, ẹ sì gbádùn àlejò wa náà dọ̀bà lónìí.
À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ̀yin o, fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, nítorí a pọ̀ lórí ètò, kì í ṣe èmi nìkan. Ó ṣeé ṣe kó jẹ́ ojú tèmi nìkan lẹ̀ ń rí báyìí báyìí. Ṣùgbọ́n fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan kó tó di pé a dágbére, a lọ sí ilé agodo. Ṣùgbọ́n ní báyìí, àlejò wa tí a lọ fi ijó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. What's up, G?
Tá a ti ń retí.
What's up, G?
What's up, Ja?
What's up, G? Sharp knuckle.
Oh yeah. Ẹ má bínú.
Kòró is house. Ẹ káàbọ̀ sórí ètò.
What's up, G? What's up, Ja?
Yeah, bro.
Ẹ káàbọ̀ sórí ètò, àlejò mi.
Ẹ ṣé gan.
Àlejò wa.
Ọlọ́run.
Ṣé dáadáa lẹ dé?
Ah, mo dé dáadáa o.
Ẹ dé dáadáa.
Àti ẹ̀rí lára yín. Ẹ gara tán sórí chair báyìí.
Ọlọ́run ṣe, ah,
Ẹ bara lẹ̀ gidi gan ni. Ó ń jà lára wọn bíi ti wèrè kọ́ o. Ah, ẹ rí.
Wọ́n ní òun gbá lára ẹ̀.
Ọlọ́run ṣe.
Ṣé nǹkan ni fún yín? Òun gbá yágíyágí lára mi.
Ẹ má kọrin fún mi, gan olórin gan fúnra
Ó ga, ah, ó pọ̀ gan o.
Ọlọ́run ṣe, ó pọ̀n lẹ̀.
Ah, ah.
Ó pọ̀n lẹ̀ gan.
Ẹ lè wo tán lénìí.
Ọlọ́run, wọ́n lè wo tán.
Abẹ́ ti wò tán ni. Àyè wa dà.
Ọlọ́run ṣe.
Kò sáyé o.
Ọlọ́run tí mo máa gbọ́.
Pé
Wọ́n ti máa gbọ́. Ẹ pé Ká fi yẹn lẹ̀ sẹ́gbẹ́ kan.
Ẹ má worry, ẹ kàn fi yẹn lẹ̀. Ẹ fi pé yẹn lẹ̀, bọ́ wọ́n sì máa gbọ́.
Wọ́n ti máa máa gbọ́.
Wọ́n ní ẹ ti
Wọ́n ti máa gbọ́.
Wọ́n ti máa feel ẹ̀.
Wọ́n ti máa gbọ́.
Ẹ gbọ́, ẹ mú sùúrù.
Okay.
Àwọn èdè àti àṣàyàn téèyàn ò bá ní sọ tán ní orí ètò yìí kó mọ̀ dà o. Wọ́n ní ẹ ti máa máa gbọ́, á tètè yájú sí i pé ire àtayọ̀ ti dé.
Kí là ń gbọ́?
Ah, àti ire yẹn gan, àti ayọ̀ yẹn gan gangan là ń sọ ń pa ẹ̀. Wọ́n ti máa gbọ́ ní pé
Wípé ọlá àtayọ̀ ti dé.
Ó ti dé, ó ti kún, ó ti kúnlẹ̀, ó ti sọ̀kalẹ̀ síbí.
Ó ti ń bọ̀.
Èmi ọlá, òun ayọ̀.
Ọlá ayọ̀, ayọ̀ ọlá.
Kólúwa gan wá bùkún, kó wá bù sáyọ̀ wá.
Àlejò mi, ẹ̀yin ará ilé, ẹ ti rí bó ṣe máa lọ lórí ètò lẹ́ni pé ó máa dùn, ó máa lárinrin, á tún ní gbọ́ngbọ́n. Ṣùgbọ́n Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ẹnu oníkan báyìí náà ti máa ń gbọ́ kan. Àlejò wa, ó yá, ẹ bá wa ṣe àfihàn ara yín fáwọn ará ilé.
Yeah. Ẹ káàbọ̀ sórí ètò wa.
Wọ́n ti káàbọ̀. Wọ́n kú lé ni.
Èmi á tún sọ, èmi á tún sọ.
Àwọn ará ilé kú lé ni.
Okay, wọ́n kú lé. Ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ kú lé o. Ẹ dẹ̀ káàbọ̀. Orúkọ mi ni Olúwaṣàánú Bùkọ́lá Daniel.
Olúwaṣàánú Bùkọ́lá Daniel.
Nítorí ẹ̀ mo lè sọ fún yín ní pé Olú gangan lèmi gan. Ẹ̀yin
Olúwaṣàánú Bùkọ́lá Daniel.
Daniel.
Irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe?
Musician lèmi, olórin.
Iṣẹ́ orin nìkan lẹ máa ń ṣe?
Iṣẹ́ orin nìkan.
Ẹ níṣẹ́ mi tẹ́ ń ṣe?
Rárá o. Ah.
Ẹ kọ́ṣẹ́ ọwọ́ kankan?
Iṣẹ́ ọwọ́ tí mo kọ́ gan, mo ti fi lẹ̀, mi ti mọ̀nà mi báyìí. Orin ni.
Iṣẹ́ ọwọ́ wo lẹ kọ́?
A máa ń tún printer ṣe. Àwọn kọ̀ǹpútà yẹn, a máa ń tún
Ẹ ti wá filẹ̀ sí, ẹ ti dojú kọ orin.
Mo ti
Torí pé ó máa ń dààmú brain yín tẹ́ bá ti ń ṣiṣẹ́ printer yẹn, àbí?
Ìmọ̀, ìmọ̀.
Kò dẹ̀ wá le tó bá òun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin bíi tiyín ni wọ́n sì máa máa ṣe iṣẹ́ ọwọ́ wọn, wọ́n á dẹ̀ tún máa kọrin náà.
Ó possible, but ọ̀nà t'Ọlọ́run bá pín èèyàn sí, èèyàn gbọ́dọ̀ tọ̀ bẹ̀ lọ.
Kò ràn ẹ̀yin lọ́wọ́ lápá abẹ yẹn.
Kò ràn mí lọ́wọ́ rárá.
Apá pé kẹ́ ṣáà gbà bí iṣẹ́ ìránṣẹ́.
Iṣẹ́ tí máa, ẹ̀hẹ́n, bí ó ti yé yín. Iṣẹ́ ìránṣẹ́ ni iṣẹ́ wòlíì kí gbà.
Ó dáa, ẹ ní sùúrù. Irúfẹ́ orin wo lẹ máa ń kọ?
Mo ò ní actual orin tí mo máa ń kọ, but bí ẹ̀mí bá ṣe gbé wá, bí ẹ̀mí bá ṣe darí ẹ̀ wá, làwa ṣe máa ń kọ.
Àló pọ̀.
Ó pọ̀ o.
So nítorí ẹ̀ mo ṣe sọ fún yín pé ó
Ó pọ̀ yẹ́yẹ́.
Lọ́wọ́ tẹ́lẹ̀ mi yìí.
Ìbéèrè tí mo ti ẹ̀ béèrè wọn ò tí ì dáhùn. Mo rí àwọn sọ pé gospel làwọn ń kọ o.
Ah, no, no.
Àbí hip hop o.
Ah, ẹ má darí wọ yẹn.
Àbí Àpàlà o.
Àpàlà o. Àbí fújì o.
Ẹ̀hẹ́n.
Hip hop ni.
Hip hop. Ó dáa. Mò ń bọ̀, Ayọ̀gbénú. Tí ẹ ti wá bára yín nídìí iṣẹ́ àǹkọ hip hop, ó ti tó bí ọdún mélòó?
Ó ti máa tó ọdún 5 sí.
Ọdún 5.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ orin? Ẹ sọ fáráyé kó gbọ́.
Àti kékeré ni ìyá mi ti fi mí sí line, as in ọ̀nà orin, music. So mo kọ́ orin, mo kọ́ dáadáa. Music mo kọ́ dáadáa láti kékeré títí tí mo fi dàgbà. But ti church là máa ń bá lò, là máa ń bá lọ. But ìgbà 5 years ago, lọ́dún 5, Àwa ṣe wá bára wa ní títí ìlànà hip hop yìí báyìí.
Orin ṣọ́ọ̀ṣì lẹ ń kọ tẹ́lẹ̀?
A máa ń kọ tẹ́lẹ̀.
So bí ọdún 5 sẹ́yìn.
A ṣe bára wa ní orí ìlà hip hop yìí.
Ẹ dáhùn, kí lẹ ṣe bára yín lórí ìlà hip hop tẹ́ ń kọ?
Well, kíní la ṣe freestyle. Mo ò mọ freestyle lédè Yorùbá.
Ẹ freestyle náà ni ó ti dà.
Ẹ freestyle gangan la ṣe.
Ẹ jẹ́ ká lò bẹ́ẹ̀. Á lò bẹ́ẹ̀.
Kalẹ̀ bẹ́ẹ̀.
So freestyle gangan la ṣe. Mo bá àwọn èèyàn kan ṣe freestyle, so wọ́n invite mi. So 'cause èmi máa ń lùlù, ìlù mo lọ lù ú bẹ̀. So ìgbà tó dẹ̀ yà, ẹ̀mí yẹn náà ló sì gbé wa wọlé pé, "Ah, bọ̀bọ́ yìí, àwọn people tó ń kọrin yìí, wọ́n ti ń gbé ẹ lọ now, ní pé kí wọ́n náà bá wọn ká darapọ̀." Mo darapọ̀ mọ́ wọn yẹn. So orí ìlà yẹn mo wà tí mo ti ń kọrin, táwọn people yẹn ti rí, "Ah, bọ̀bọ́ yìí, nǹkan tó dẹ̀ ń kọ yìí ó dẹ̀ wà pa o. Ah, why tó ṣe máa kọ hip hop, máa kọ nǹkan báyìí?" So àti ìgbà yẹn, mo ti bára mi nínú.
Lẹ ti já sí. Ayọ̀gbénu já ní kí àlejò wa ṣe nǹkan fún wa náà. Nígbà tó ti jẹ́ pé hip hop lẹ ń kọ, ó yẹ já wa sí ká gbóhùn yín.
Okay.
Kó dún.
Kò sí wàhálà. Ẹ kí wá mú topic kan bẹ́ẹ̀ kí bẹ̀rẹ̀ láti orí rere tẹ́ tí ń sọ̀rọ̀ látàárọ̀. Jẹ́ kí n ríre gbà, jẹ́ kí n rọ́nà lọ, jẹ́ kí ayé mi dùn, gangan ni Olúwa. Àìmásìkò ló dààmú ẹ̀dá yeyeye. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ṣá ló wà. Àìmásìkò ló dààmú ẹ̀dá yeyeye. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ṣá ló wà. Jẹ́ kí n ríre gbà, jẹ́ kí n rọ́nà lọ, jẹ́ kí ayé wa dùn, gangan ni Olúwa.
Àmín Èdùmàrè. Káyé wa dùn kó lóyin.
Kó dùn kó lóyin.
Ọ̀rẹ́ mi Ayọ̀gbénu. Wọ́n ní jẹ́ kí n ríre gbà. Èmi náà á ríre gbà. Gbogbo yín tẹ̀ wá nílé, ẹ̀yin náà ẹ̀yà lanu tí yín kẹ́ sọ tí yín. Ìpè ẹ̀yin náà ẹ ríre gbà. Bó o ní?
Ó ga àlejò, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé gan.
Ah, lágbára Ọlọ́run, ẹ ó sì dìlú mọ̀ọ́ká.
Àmín o.
Láṣẹ Èdùmàrè. Ẹ ní màmá yín ti fi yín sí ìlànà yẹn láti kékeré kó tó di pé ẹ lọ sí ìlànà church tán fún yín sí kẹ́ lọ máa kọrin mọ́.
Ìlànà church ló kọ́kọ́ fi mí sí kí tó.
So, nígbà tẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, tẹ ti ṣe oríṣiríṣi lọ, lẹ ṣẹ̀ wá discover ara yín ní àárín ọdún 5 yẹn. Ẹ wá fi iṣẹ́ tẹ̀ ń ṣe sílẹ̀, lẹ fi face
Mo ò fi iṣẹ́ tí mo ṣe sílẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀?
Music náà mo ṣe ń kọ láti ilẹ̀. Music yẹn mo kọ, mo ní another dimension.
Ẹlẹ́yìn ṣiṣẹ́ printing kan.
Ṣé yẹn? Ẹ na kò ń ṣe màmá mi ló mú mi sí ọ̀nà printing yẹn. Èmi kọ́ rò pé kí n kọ́ṣẹ́ ọwọ́ as ọmọkùnrin normal normal.
Okay, ó dáa, ó dáa. Nínú ọdún 5 yẹn, láàárín ọdún 5 tẹ ti bẹ̀rẹ̀ sí ní kọrin, tán ti bẹ̀rẹ̀ sí ní gbé yín káàkiri yẹn, ṣé àwọn àṣeyọrí wo lẹ ti ṣe nínú ẹ̀?
Sure. Ah, èmi àtọ̀gá mi ti jáde lọ, a ti lọ sí shows, a ti gbé igbá orókè lẹ́ẹ̀mejì.
Irú show wo?
Lẹ́ẹ̀mejì. Iṣẹ́ orin náà ni.
Ẹ lọ ṣe competition ìfigagbága.
Sure, sure, orin, orin. Within ọdún, láàárín ọdún 2 yẹn tí èmi fi bá wà, a ti gbé igbá orókè lẹ́ẹ̀mejì.
So ìyẹn ni pé ẹ̀yin náà tún lọ wá ọ̀gá tẹ́ ẹ tẹ̀lé. Ọdún mélòó lẹ fi tẹ̀lé ọ̀gá yẹn?
Àti kékeré yẹn náà ni. Òun gangan ni music director tèmi gangan. Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀yin àtọ̀gá yẹn ṣì jọ wá jọ wà nísìnyí?
A ṣì jọ wà, a ṣì jọ lẹ̀ pọ̀.
Mo fẹ́ béèrè pé ọmọ ìlú bo ni yín?
Ogun State ni.
Ọmọ Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbá Aké.
Abẹ́òkúta. Ẹ̀gbá rè wà.
Ah, Ayọ̀gbénu, kí ló dé tó kọ́kọ́ sọ pé ọmọ Abẹ́òkúta? Ògùn pọ̀. Ògùn State pọ̀.
Wọ́n ti ṣògùn sí mi, wọ́n ti.
Ni mo ti ń gbọ́ pé wọ́n kọlà Abẹ́òkúta sóhun.
Rárá, mo ò gbé nílùú o.
Gbọ́ ni mo ṣá.
Báwo lẹ mọ̀?
Ó wà ń bẹ́ wà nú ẹ̀jẹ̀.
Onú ẹ̀mí náà ti gbọ́ ẹ̀ kí n rí rẹ̀.
Ó máa ń wà nínú ẹ̀jẹ̀. Ó máa ń wà nínú ẹ̀jẹ̀. Ẹ ṣé. Kí ni ẹ máa sọ pé wọ́n máa ń gbé wá?
Wọ́n máa ń gbé wá ní.
Ṣé rí, ẹ̀yẹn ni inspiration àbí?
Yeah, yeah.
Àwọn nǹkan wo lẹ máa ń ṣe àbí àwọn ibo lẹ máa ń wà? Kí ni nǹkan tó máa ń fún yín ní inspiration yẹn?
Mo lè wà, bí mo ṣe wà yín sìn. So, bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ látàárọ̀ ńsìn, ẹ̀ ń sọ̀rọ̀ lórí àsìkò àti ire, ṣó yé yín? So, irú àwọn ọ̀rọ̀ yẹn sìn, òun ló kọ́ gbé mi lọlé pé, ah, Ire àsìkò. Àsìkò gangan gangan ni a máa fi kan ire yẹn gangan. Àsìkò ló matter a máa fi lọ kan ire yẹn. So normal normal, ó ti jẹ́ kí n understand pé normal chorus ti jáde níbí báyìí náà.
Sórí tẹ́ ẹ kọ yẹn, ibi lẹ ti náà ti gbé wá.
Ibi iná ti fa bọ́ta.
Wọ́n ti gbé wá ni, Wọ́n ti fa bọ́ta níbí báyìí sí. Mo sì sáré.
Ó dáa.
Wọ́n gbé wá tó tọ́.
Inspiration ti wà. Ayọ̀gbẹ́nu, jẹ́ ká lọ dé òkè lọ́hùn, àsìkò wa ń sáré. Àlejò mi, ẹ kú kalẹ̀ lórí ètò. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó?
Mo máa like orin nígbà méjì, Fireboy, Peru.
Ó ga jù lórí ètò lẹ́ni, ó dá mi lójú pé ẹ ń gbádùn wa bí òyìnbó ṣe ń gbádùn wa.
Torí àwa tó ń gbádùn àlejò wa, à ń kó jẹ.
Bẹ́ẹ̀ ni, àlejò wa ní ká lọ wo Fireboy, Peru.
Peru.
Ká fi fi ẹsẹ̀ rajó ní tá a bá padà dé.
Wọ́n ní wọ́n wá mi, wọ́n ní wọ́n wá wá.
San Francisco.
Ah, ah.
Ń gbóná ti ń wá yín ná.
Wọ́n wá wa ní Canada.
Wọ́n wá èmi l'Aso Rock, Olúwa.
White House.
Ẹ má ti dá sọ̀rọ̀. Ẹ má ti dá sọ̀rọ̀.
Ẹ̀yin tèmi ní, à ń padà bọ̀, ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ o pẹ̀lú èmi àti àwọn akẹgbẹ́ mi lájọ wà lórí ètò lénìí. Ẹ ǹlẹ́, ẹ kú kalẹ̀ o.
Ẹ ṣé gan ma.
Ẹ àlejò wa.
Ẹ ṣé o.
Ẹ, ọ̀rẹ́ mi. Rí pé ṣá ń wo àlejò wa lórí ètò lénìí ni.
Ara pọ̀.
Ó ga jù. Ara ni alára àgbà yìí dá.
Ọlọ́run.
Àlejò wa, ṣé tẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin hip hop láti bí ọdún 5 sẹ́yìn, kí ni àwọn nǹkan tẹ̀ ti bá pàdé bóyá tó dàbí àdojúkọ?
Àdojúkọ ọ̀pọ̀.
Ẹ ṣe àwò.
Ó pọ̀.
Ọ̀pọ̀. But ẹ ká bẹ̀rẹ̀ látòrí àwọn bad producers.
Àwọn tó ń bá yín máa ń porin pọ̀.
Tó máa bá wa porin pọ̀, tó máa bá wa gbórin jáde.
Àwọn bad inú ẹ̀.
'Cause àwa olórin, a máa ń like pé ẹni tó bá ń ṣe orin fún wa, kó jẹ́ pé ó máa wà nínú ẹ̀mí gan pẹ̀lú wa. Ó máa follow lyrics of the music ní pé orin tá à ń kọ gangan, ọ̀rọ̀ orin yẹn gangan, ó gbọdọ̀ bá wa lọ. Ṣó yé yín? So àwọn míì, àwọn producers mi wọ̀ ní understand ní pé kí ni bọ̀bọ́ yìí gangan fẹ́ gbé jáde nínú orin yìí.
Kí ló fẹ́ gbé jáde?
Ṣó yé yín? So kí bẹ̀rẹ̀ látòrí ibẹ̀ yẹn and kí bẹ̀rẹ̀ látòrí ń sọ̀rọ̀ nípa traffic Nigeria.
Ẹ ní sùúrù náà, àwọn producer yẹn, wọn ò ní wọn nǹkan tẹ́ fẹ́ gbé, àwọn kan ṣe orin ṣá.
Bẹ́ẹ̀ni. Àwọn kan ṣe orin ṣá,
Orin ò wá ní dùn.
Parí iṣẹ́ tiwa.
Ní pé iṣẹ́ tiwa lé pé à, bọ̀bọ́ yìí ṣá ti sanwó. Ẹ ṣáà jẹ́ a ṣorin fún But orin ò ní dùn.
Orin ò wá ní dùn.
A kàn jẹ́ pé kò ní gbé èèyàn gangan
Kò ní hit.
Beauty ẹ̀, nǹkan téèyàn fẹ́ gangan kò
jáde, beauty èèyàn gangan jáde, ó ti yé yín, kò ní gbé jáde. So wọ́n á kàn ṣorin ṣá. So Producers yẹn.
Ìyẹn wà ń bẹ̀.
So màá jẹ́ kí àwọn producers gan tó bá ń gbọ́ wa gan, káwọn náà work towards their stuff tó bá ń bá àwọn artist ṣe orin.
Ìyẹn ni pé
So ìyẹn ṣe kókó.
Ẹ ó máa da nìyẹn pé ẹ̀yin gan tẹ jẹ́ artist.
Kókó.
Kẹ́ ẹ mọ ibi tẹ́ ẹ máa yà sí pàápàá.
Ẹ dẹ̀ lè sọ àsọyé pọ̀, ìmọ̀ mi, ìmọ̀ràn mi, my vision. Àfojúsùn mi rèé o.
Lórí orin yìí o.
Lórí orin yìí o. Ẹ̀hẹ́n, kò ní máa sí gbọ́n mi sómi ò tó.
Sure. So àwọn kan máa fẹ́ ká ṣàkọrin yẹn, ká ṣàkọrin yẹn ṣá. Wọ́n ò ní fẹ́ jẹ́ ká máa ṣe, ẹ mọ̀ lé pé lẹ́yìn orin sìn, tí a bá ti kọrin wa, tí a bá ti kọrin wa, tí a ti kọrin tán, a máa like lé pé ká tún gbọ́ orin yẹn sí, a tún máa ṣe freestyle lórí ẹ̀ lé pé okay, ẹ ká tún wá délé mọ̀, ẹ ká tún, àwọn kìíní mi máa like lé pé à, lẹ́yìn tó ti kọ lálákọ̀ọ́kọ́ yẹn, máa kọ́
Ṣe nǹkan.
Ó ti tán.
lọ, ó ti tán.
Máa kọ́ lọ.
Lọ
So ìwọ ṣáà ti sanwó ẹ, máa kọ́ lọ, wọ́n ò ní jẹ́ ká tún ṣe nǹkan tí a bá tún lè fi sí.
Tẹ́ tún lè fi ṣe.
So àwọn producers
Because ìgbà míì tẹ́ bá délé, inspiration mi á tún wá.
A tún wá.
Wọ́n á tún gbé wá bóyá bí tẹ́ ẹ ti ń jẹun tán. Kí ló ń jẹun wọn lẹ́yìn Abẹ́òkúta?
Ẹ bá mi lọ, ẹ ti bá mi lọ, ẹ ká ẹ má sọ. Rice
Tẹ́ ti ń jẹ àmàlà.
Ẹ tẹ́ bá jẹ rice, ọ̀fadà nìyẹn.
Tẹ́ ti ń jẹ, tẹ́ ti ń jẹ láfún.
Láfún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbé mi wá.
So àwọn producer mi gan máa tún fún yàn ní bí one week, ní pé ọ̀sẹ̀ kan ahead ní pé okay, gba orin yìí tún délé, Tó lọ máa ṣe lípèwọ̀ nìkan, lọ máa ṣe freestyle, kí ló tún lè fi sí padà wá lẹ́yìn ọjọ́ 7 yẹn kó tó wá.
Lọ o, kó lọ.
So many many producers like that, kí tó lọ pàdé ẹni gangan tó mọ́wọ́
Tọkàn yíyàn.
Tó mọ́wọ́ yín.
Mọ́wọ́ yín.
Gangan.
Ilé ayé ṣe rí nìyẹn.
Ẹ ń tẹ̀síwájú ní àwọn àdójúkọ yẹn lẹ́ẹ̀kan kí n tó fà yín padà.
Mo tún sọ̀rọ̀ nípa traffic tó wà yìí. Bẹ́ẹ̀ ni.
Traffic.
Báwo ló ṣe affect iṣẹ́ yín, sà?
Ó affect mi o, cause show mi máa ń wà tó yẹ pé a fẹ́ lọ show mi ní pé ok, show yẹn ń sìn, time bye bye lọ fún mi. Ṣé yẹ yín bí èmi ń ṣe family man lèmi. Kí tó ṣe tọ́ pẹ̀lú ilé.
A sì máa gbẹ́nu lọ́bẹ̀.
Má gbẹ́nu lọ bẹ̀.
Tá a rò bí ẹ̀ ṣì wà lórí ìrìn.
Tá a rò pé ẹ ṣì wáyà arẹwà o, arẹwà, arẹwà látàárọ̀.
Ó yẹ kẹ́ tí máa rí náà, ó yẹ kẹ́ tí máa rí. Rárá, ó yẹ kẹ́ tí máa rí.
Ìgbà tó jẹ́ pé olórin hip hop
A ti máa rí o, ó yẹ ká ti máa rí.
Ó yẹ kẹ́ tí máa rí.
Lẹ́dẹ̀ wá lárẹwà látàárọ̀ láti ẹ̀rọ pé bóyá ọlá lẹ́ ń náwó gan.
Ah, irọ́ irọ́.
Ẹ má yẹ kó kẹ́ wá la kúnkún mọ́ mi láti ṣe tán ètò.
Irọ́. Irọ́, Ojú lè ṣe eré pété báyìí.
Kọ́ má la kúnkún mọ́ mi lórí o.
Ṣùgbọ́n
Nígbà tó yín dẹ̀ sọ pé ẹ fine, ẹ rẹwà, ẹ ṣe, ẹ mọ̀ mú ta ọlá lè níyà.
Ẹ má yẹ kó la kúnkún mọ́ mi lórí o.
Àfi kí ọ̀nkú ọ̀nà bàjẹ́ ó máa wo episode yìí o.
Mo sí
Irọ́, ọkọ mi ti mọ̀ pé àwọn irú àwọn oníṣẹ́ ọwọ́ tiwa làwọn jẹ́.
Ó yé wa, ó yé wa.
À ń sọ̀rọ̀ lọ, ẹni traffic máa ń fà.
Bẹ́ẹ̀ni, Traffic, yeah. So most of the times wọ́n lè pè wá sí show pé à, ẹ wá kọrin bí bàbá ẹ̀, wọ́n máa ń gbé show mi sàlẹ̀. So bí time tá a fẹ́ fi kọrin, bí 8, ìgbà mi mo lè ti kúrò nílé láti bí 6 o'clock kí n máa débi tí mo lọ gan ní 9 o'clock. Màá miss show yẹn. Ó ti ṣẹlẹ̀ most of the times tó yẹ pé màá ti kúrò
Ẹ̀yin ò ṣe wá mọ̀ pé traffic lè ṣẹlẹ̀ torí ẹ̀yin ọmọ olórin bẹ́ẹ̀ ṣe máa ń ṣẹlẹ̀.
Èmi ò kí mọ̀ ah.
Ẹ ṣe ti kúrò ní láago 3.
Nídàájí, àbí kẹ́ ẹ ti lọ sùn àsúnlẹ̀.
Ẹ àbí tí show bá jẹ́ aago 8 alẹ́, ṣe bí aago 8 alẹ́ lẹ̀ ń sọ, tẹ̀sí kúrò ní láago 6, tẹ̀ ní débẹ̀, ẹ ṣe ti kúrò ní láago bíi 2 sí 3, tẹ̀ wá ti mọ̀ pé ah, Victoria Island là ń lọ o, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀.
Ẹ ti mọ̀ para problem tàbí Nàìjíríà 4. Nígbà tí ó ṣe pé wà ní San Francisco àbẹ̀wà ní Canada àbá Amẹ́ríkà tọ́nà lọ geere.
Ẹni sùúrù, yesterday, àná sìn is a very good example, very very good example.
Ẹ ṣe àwò.
6 o'clock mo ti kúrò níbi tí mo ti gbéra.
Aago mélòó ni show?
Alẹ́ náà ni. 6 o'clock, 9 o'clock, 9 o'clock.
Nine.
Mo débẹ̀ ní 11 ní ọ̀nà Yaba Tech yìí.
Níbo ni show yín wà?
Wọ́n ń ṣe kinní kan lánàá, wọ́n ń ṣe bíi matric or whatever.
Bẹ́ẹ̀ ni, ní Yaba Tech.
Lánàá bí nǹkan kan. So àná ló wáyé pé kó wá ṣe show yẹn ní King Celia bí nǹkan kan. So àti alẹ́ yẹn, 6 mo ti gbéra, 9. Map mi sọ fún mi lékè one hour ahead. So nǹkan tó map lè máa ń tẹ̀lé, mò ń tẹ̀lé.
Ẹ mọ̀ páwọn òyìnbó ló ṣe map.
Ó ti Bọ́ ti Nàìjíríà ló máa gbé síbẹ̀ address.
Map ó ṣe tiwantiwa.
So map yẹn lèmi tẹ̀lé. Ó ti sọ fún mi lékè one hour ahead. Èmi kan ti kúrò láti bí 6, mo débẹ̀ ní 11.
11 alẹ́.
Alẹ́.
Ó túmọ̀ sí pé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ náà ó jẹ́ àwọn ara àwọn àdojúkọ.
Àdojúkọ.
Ṣé àdojúkọ tún wà tẹ̀ tó ti bá pàdé nídìí iṣẹ́ orin yìí?
Ó pọ̀.
Wọ́n tí lè yín bọ́lẹ̀ ní orí stage pé wọ́n tí mọ orúkọ yín.
Àbí kán sọ kán sọ pure water lù yín.
Ìdí bá yẹn pàdé tó bá sọ pé ọ̀tà lòmí ìyá bọ́lẹ̀ ni.
Àti
Ah, ìyá bọ́lẹ̀ ni mo ọ̀fẹ́ mi bẹ́ẹ̀ nìyẹn ìyá kú.
A fi sùúrù Ọlọ́run á máa gbé yín.
Èmi tiẹ̀ fẹ́ béèrè nǹkan ẹyọ kan. Ẹ tiẹ̀ ti sọ pé ẹ ti marry, pélé ti kún.
Wá ìdẹ̀ padà sórí ọ̀rọ̀ yẹn.
Lára àdojúkọ ni o.
Ok.
Bí irú ọjọ́ àná sìn tẹ́lẹ̀ lọ́kọrin ní Yaba fáwọn ọmọ tó ṣe matric. Báwo ni iṣẹ́ yín yìí, báwo lẹ ṣe ń cope pẹ̀lú ẹ̀ tẹ́ bá lọ sí ìgboro níbi táwọn ọmọge wà pẹ̀lú màdàmú Wà nílé?
Tán wà nílé?
Ẹ wò, ọ̀rọ̀ pọ̀ níwèé kọ́bọ̀.
Ẹ ṣáwò, ẹ ṣáwò díẹ̀díẹ̀.
Bóyá wà náà ni àárí èyí tó fine ju aya wa lọ, àárí èyí tí ò fine tó aya wa.
Wọ́n dẹ̀ máa fà yín náà ni.
Ah ah, ó normal, bọ̀ ó normal, bọ̀ kókó ni pé kéèyàn ti mọ ibi téèyàn ń lọ. Ibi tí mò ń lọ lélẹ̀. Ẹ wo, Bí pàdé mi ṣe sọ, Yàyà, ó sọ pé kò ń ṣe gbogbo ẹ̀ náà, kò ń ṣe gbogbo kànga yìí náà la máa wọ̀.
Ni wọ́n kó sí.
Ó sọ pé ọ̀ṣípòpò ẹ̀ ní rí. Nǹkan tó mì ní pé tá a bá wọnú kànga yìí náà, a lè wọnú ẹ̀ nígbà arówó ń bẹ, a ní rí kankan bẹ́ẹ̀. A jáde one month, 2 months, kọ́rọ́ bọ̀ ní sínú ọwọ́ wa. So èèyàn gbọ́dọ̀ mọ ibi téèyàn ń lọ. Ṣó ti yé? Èèyàn gbọ́dọ̀ mọ ibi tó ń lọ.
Ọ̀rọ̀ rẹ lẹ́nu hip hop artist.
Ọ̀rọ̀ ni.
Nígbà tí Ọ̀dọ́langba, èkejì mi, tí Ọ̀dọ́langba bá ń sọ̀rọ̀ báyìí, èwo wá ní ti àwọn tí wọ́n ti dàgbà dàgbà dàgbà, tó sì jẹ́ pé a sì tún bá wọn nídìí àwọn èyí tó dàbí ìbàjẹ́ báyìí. Wọ́n ní kì í ṣe gbogbo kànga Náà lèèyàn ń kó sí.
là ń kó sí. A lè sọ àwọn ọ̀dọ́ langba míì, wọ́n ti lẹ́ experience ìjọba. Bóyá àwọn náà ti jẹ́ tajà àwọn àgbàlagbà lọ. Bóyá pé àwọn àgbàlagbà tá à ń sọ yẹn, wọ́n ẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa kó sí kànga ni.
Àwọn ọ̀já ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ó dáa, ó dáa, ó dàbí eré, ó dàbí àwàdà. Ṣùgbọ́n gbogbo eléyìí tó bá yẹ ká mú dání gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mọ̀ràn, ẹ jẹ́ ká máa mú dání nítorí pé ọ̀pọ̀lọpọ̀ kànga báyìí, ikú ló wà ńbẹ̀.
Ọ̀pọ̀ nǹkan kànga tí wọ́n lọ ń wẹ̀ ń bẹ̀ ní.
Ẹlòmíì lè fún omi, ó lè fọn omi jáde, ẹ sì tún fi omi òun ṣe nǹkan.
Ó sọ pé kò sọ pé a fẹ́ fa omi, ó ní kó sí kànga. Ká ló ní a fẹ́ fa omi sìn.
Owó lè wà nínú kànga yẹn fẹ́ kó síbẹ̀. But owó tó wà níbẹ̀ ó lè jẹ́ pépà.
Ó dáa, ó dáa, ẹ ṣeun àlejò mi. Ẹ jẹ́ á ṣe báyìí lẹ́ẹ̀kan sí, a tún fẹ́ lọ dé òkè lọ́hùn. Orin wo lẹ́yìn náà ni lẹ tún fẹ́ ká lọ wò nílé?
Ah, mo like pàdé mi yìí, Davido.
Davido.
Èwo náà àwọn orin Davido?
1 million, 1 million.
Bí ọ̀rọ̀ owó ṣá ní ṣinṣin.
Owó ìṣá, òun ló wà lọ́pọ̀lọpọ̀.
Okay.
Owó yìí.
Tóun àti ọmọge kan báyìí jọ ṣe.
₦1 million in my account o.
Irọ́ yẹn kọ́.
Rárá, kò ṣe. How much be 1 million?
Tell your mommy I go pay.
Ẹ̀hẹ́.
Your daddy.
Èló ni 1 million? Èló lówó iṣẹ́?
Okay, 30 billion ní.
30
30 billion in my account.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Owó náà ó máa Ọlá.
One million. 1 million.
Ìyẹn lèmi tí ẹ fọkàn sí.
Ó máa like, ó like Davido torí ó sọ̀rọ̀ ń pa owó dáadáa. Òun náà dẹ̀ like owó.
Bàbá yẹn like owó bí.
Àlejò mi ní ká lọ wo Davido 1 million, àbí?
Bẹ́ẹ̀ni,
1 million. Ká fi ẹsẹ̀ rajó, tá bá fi máa padà dé, a máa tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ ẹ̀yin tèmi nínú ilé, ẹ má ti lọ síbi kankan, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ̀yàn àwa àti àlejò wa náà la jọ wà lórí ètò. A sì jọ ń rò ó pọ̀, Ayọ̀gbénu, àbí bò ni?
Àjọ ń fà á gidi gan.
Àjọ ń fà á ni o. Mo gallant.
Ní gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá, torí ẹ ti sọ fún wa pé ọmọ Abẹ́òkúta ní, ibo ni tiyín lábẹ́òkúta?
Àgọ́kà ni.
Àgọ́kà.
A kì í ṣe ìkà,
Orúkọ pọ̀ lábẹ́òkúta. Àgọ́kà.
Kò ń ṣe ìkà o, kò ń ṣe ìkà o.
Àgọ́kà.
Àgọ́kà. Ẹ pè dáadáa.
Ìyànà mọ́ṣúárì.
Àgọ́kà. Rárá o, kò ń ṣọ̀dọ̀ wa yẹn, kò ń ṣọ̀dọ̀ wa yẹn.
Àwọn orúkọ tó ṣe gbòógì.
Kó gbàbẹ̀ yẹn, ọ̀dọ̀ wa gbà.
Orúkọ tó láàmìlaka. Ó dáa, a kàn ń ṣe yẹ̀yẹ́ ni. Ìlú olókìkí ní ìlú Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀gbá Aké. Ní orílẹ̀-èdè Nàìjíríà, olórin wo, pàápàá jùlọ olórin Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá, tẹ nífẹ̀ẹ́ sí, tẹ dẹ̀ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe?
Ah, Adékúnlé, Adékúnlé Gold.
Gold.
Ẹ sì tí ì dárúkọ wọn láti ìgbà tẹ́ ti dé sórí ètò yìí hùn.
Mo dárúkọ ẹ̀. Torí pé ọ̀rọ̀ owó gan lèmi gan ṣe fi, mo fi ṣe freestyle. Nítorí mo yẹn ń dárúkọ Davido.
Davido lẹ́ǹkan. Adékúnlé Gold náà kọrin pé bàbá God, èmi náà fẹ́ wa range o.
Òun náà kọ oríṣiríṣi. Àbí o.
Wọ́n lè má fẹ́ gbọ́ this.
Dangote olórí méjì.
Àwọn viewers lè má, wọ́n lè má fẹ́ gbọ́ this.
Na beg I dey beg o.
So nǹkan tí mo lè sọ nípa ẹ̀ nìyẹn.
Ọlọ́run ọ̀run.
Ìyá, kí wá nídìí tẹ́ fi nífẹ̀ẹ́ sí Adékúnlé Gold?
Ah, mo fẹ́ ṣe anybody o.
Ẹ irọ́ o, no, kò ń sọ̀rọ̀ ṣẹ̀yàn.
Ẹ nífẹ̀ẹ́ sí, ẹ ń wò wọ́n bíi mentor.
Ẹ ń wò gẹ́gẹ́ bí mentor, bí àwòkọ́ṣe.
Nǹkan tèmi ń sọ ni pé there is ìyàtọ̀ wà nínú wípé mo mọ orin kọ àti wípé mo fẹ́ kọrin.
Àti ká kọrin ìjìnlẹ̀.
Ẹ kì í kọ́ wípé there is difference between musician And ní pé èèyàn tó ń kọrin, ní pé musician lèmi o, mo mọ orin àti ní pé mo kàn fẹ́ máa kọrin.
Mo kàn fẹ́ máa kọrin, kọ́ máa rí mi pé mò ń kọrin.
Adékúnlé Gold ó mọ orin, ó mọ orin. So nǹkan tó fà á
Orin bá a gbé, orin bá a jí.
Orin.
Òun mọ orin
Àwọn gangan làbá máa pè ní orin.
Òun mọ orin, òun mọ pa orin
Orin bá wọn
Ah, ó ga rẹ̀.
gangan.
Bọ́dà mi Adékúnlé Gold, à ń wá yín lórí ètò ìjíròrò
Àwọn wá yín lórí ètò ìjíròrò òwúrọ̀ o.
Lórí Kaftan Television Yorùbá. Wọ́n ti sọ pé ẹ̀yin gangan ni la lè pè ní ọmọ látọrọ, orin la
Bẹ́ẹ̀ ni o.
Orin la
bí.
Orin la bí.
Ọ rí pé láti ìgbà tí wọn Simi ti ń tó ti ń díta fún Kúnlé gan báyìí, ẹ̀kẹ́ ti sọ kalẹ̀.
Ah.
Ah, ah.
Ó ga.
Tí òun wá èmi ni.
Ah, ó yàtọ̀. Irun gan ti gùn sí.
Orin tẹ kọ lẹ́ẹ̀kan yẹn tó máa rí.
Orin gandan yàtọ̀.
Orin tẹ kọ lẹ́ẹ̀kan yẹn, tẹ bá wo fídíò ẹ ti máa rí, ẹ máa rí pé ó yàtọ̀. Ó ti ta sí lẹ́nu gidi.
Bẹ́ẹ̀ ni, Ó gidi gan ni.
Ó dà bẹ́ẹ̀. Ẹ̀ wọ́n ti ń dìtà sẹ́yìn náà lẹ́nu.
Rárá, mo ti sanra.
A rí pé ẹ̀yin náà ti yàtọ̀.
Mo ti sanra.
Dúdú yín gan ti Kò dán tó.
Kò tí dán tó. Ó sì máa dán.
Sister mi ó mọ̀ gbìyànjú síwájú àti síwájú sí.
Á dán jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Àlejò wa, iṣẹ́ orin hip hop music ní agbègbè ibi tá a wà yìí, kí lẹ rí sí i? Ṣé industry yẹn, báwo ló ṣe rí? Ṣé agbede tó yẹ kó wà ló wà? Ṣé àwọn tí wọ́n ń kọ́ gan, ṣé wọ́n ń ṣe dáadáa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ìṣẹ́jú kan?
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣe dáadáa. Ibi tó dẹ̀ yẹ ká wà la wà, á dẹ̀ mọ̀ nípa máa jù báyìí lọ lágbára Ọlọ́run. So mo rí pé gbogbo àwọn èèyàn, nǹkan tèmi gan fẹ́ lọ bá ń bẹ̀, tèmi gan ti jù lọ. Mo rí pé gbogbo wa ń ṣe dáadáa. But nǹkan tèmi kan máa sọ ni pé ká ṣe ju bá àgọ́ ṣe rò pé a lè ṣe lọ.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ.
So nǹkan tó kọ́ wà níbẹ̀ náà nìyẹn.
Ẹ jẹ́ tí wàá fi eléyìí kún ìbéèrè mi yẹn. Ṣé àjọṣepọ̀ tó dánmọ́rán wà láàárín gbogbo àwọn tẹ́ ń dárúkọ yìí látàárọ̀, àtẹ̀yìn gan?
Àtẹ̀yìn gan.
Adékúnlé Gold, Davido, Fireman o.
Ó wà.
Ṣé pé àwọn àgbà ọ̀jẹ̀ nínú orin hip hop, ṣé wọ́n ń kó yín mọ́ra àbí ṣàjọṣepọ̀ wà?
Ṣàjọṣepọ̀ tó dánmọ́rán wà.
Àwọn olóyìnbó máa ń pè nǹkan kan ní collaboration àbí nǹkan kan báyẹn.
Nǹkan tèmi believe ni pé tó bá rí pé à, nǹkan yìí tí bá kó mọ́ra, ó máa add Plus one, ó máa add value sí ilé ayé mi, ó máa add ẹ̀.
value.
So anybody tó bá truly understand music, tó bá truly mọ̀ nípa orin gangan, kó pàdé èèyàn tó ju Davido lọ́la, tó bá rí pé à, orin ń bá bọ̀bọ́ yìí gbé, ó máa fà mọ́ra.
Potentials wà nínú ẹ̀.
Orin bá rìn, orin bá gbé.
Orin bá gbé, ó máa fà mọ́ra. So èèyàn tó bá rí pé wọ́n fà mọ́ra, kó lọ work towards orin ẹ̀ gangan ní pé à, jẹ́ n tún mọ̀ sí kí bá lè rí pé tí bá tún wá bá bọ̀bọ́ yìí padà, ó máa mọ̀ ní pé yes, mo ti ju
Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgò.
Ọ̀rọ̀ lẹ sọ yìí. Ayọ̀gbénu ò ṣe jẹ́ ká yá ọgbọ́n díẹ̀ nínú ọ̀rọ̀ tí àlejò wa sọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ẹni tó bá rò pé òun dá dúró ní géńdé-géńdé, tó dá dúró, tó ṣe kóńkó jábélé.
Tí wọn ò sún mọ́ ẹ, tó sún mọ́ wọn tó ta ẹ́ nù.
Ẹ kò lọ tuntun.
Pé kó lọ rò ó dáadáa.
Rò dáadáa pé ẹ dákun, ṣé mi ní tí mo fẹ́ offer wọn ni?
Pé kí ló kù, ṣé kòròfo ni mí ni? Tó tọ́ ni.
Tó bá wá ti wá rí bẹ́ẹ̀, kéèyàn náà tún wá lọ ṣe kíni?
Kó lọ ṣàtúnṣe.
Lọ brush up.
Kò sẹ́ni tó fẹ́ bá failure.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ dẹ̀ rí, kò sẹ́ni tó perfect.
Bẹ́ẹ̀ni.
Gbogbo èèyàn náà wọ́n ń work towards perfection ni. À ń rìn pé ká lè dá sí, ká lè dá sí, kí ni mo tún lè ṣe tá tún máa fi dá sí, tá tún máa fi dá sí. Nǹkan tí àlejò mi ń gbìyànjú tí wọ́n ń sọ fún wa lélẹ́yìí. Àlejò mi, èkejì mi ń béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan pé kí lẹ ṣe ń kópa ilé àti iṣẹ́ àti gbogbo ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ langba bíi tiyín, ká tó wí ká tó fọ̀, wọ́n á ní kìnìkan kìnìkan, trending news broke up, trending news, so wọ́n ti sá lọ, trending news. Ìkan tí ẹ ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta tí mo fi orúkọ bo gbajúgbajà olórin hip hop yín báyìí náà láṣìírí, tí wọ́n sì sọ pé ìyàwó ẹ̀ ti kẹ́rù, ó ti lọ. Kí lẹ̀yin ṣe ń ṣe láti má jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ kó wáyé?
Bàbí ká tiẹ̀ bí ọdún mélòó gan ni wọ́n ti ń jọ wà lọ́kọ láyà?
nínú ìgbéyàwó?
Ó ti pé lọ́dún 2 báyìí náà.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
But ẹ̀kọ́ tí mo
Àyẹ̀ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, ọdún 2.
Ẹ̀yin náà ti gba pass.
Ti gba password.
But ẹ̀kọ́ tèmi
Olóṣù 3 tó ti scatter àti wà ó pọ̀ dáadáa, so ẹ ti lọ́gàá.
Bẹ́ẹ̀ ni, sure, mo lọ́gàá, ọ̀gá pọ̀. But nǹkan tèmi believe ni wípé ilé yàtọ̀ sí career ọ̀rẹ́.
Ẹ ṣé àwọ̀.
Tí Ẹ mú èèyàn tó bá ti marry normal normal tó gba line lọ, kó mọ̀ nǹkan tó ń ṣe lálákọ̀ọ́kọ́. Ṣé ti yé yín? And then ilé before anything, before your career. 'Cause tá bá lọ síta gan, àìmọye èèyàn tó nífẹ̀ẹ́ wa gan, àìmọye èèyàn tí ò nífẹ̀ẹ́ wa, wọ́n pọ̀ lóríṣiríṣi. Èèyàn tó nífẹ̀ẹ́ wa táwa gan ò mọ̀, èèyàn tó nífẹ̀ẹ́ wa tó dẹ̀ jẹ́ pé àwọn á rí pé ó nífẹ̀ẹ́ wa, but tó yí tí ó jẹ́ pé nínú ẹ̀ gan kò nífẹ̀ẹ́ wa, wọ́n pọ̀. But kókó ni pé ilé gan làbọ̀ sí mi oko, àbí báwo lẹ máa ń sọ ọ̀pọ̀ yẹn?
Ní kókó. Ó ní òun ilé làbọ̀ sí mi oko.
So normal normal, kéèyàn tó jáde, kéèyàn settle ilé.
Kó kọ́kọ́ tún lè ṣe.
Ṣe torí lé làpò tí ń jókòó sí dèjì.
Ilé làbọ̀ sí mi oko.
Bẹ́ẹ̀ bá ti bọ̀ ọ̀dẹ̀ jẹ́ kẹ́ ẹ tó lọ sí gbòòrò, bí ìta bá lé padà ẹ̀ ti Jẹ́.
Ó ń lọ sẹ́dẹ̀, ó bẹ̀ dẹ̀ jẹ́. Bó bá kúrò lẹ́dẹ̀, ńbo ló ń bọ̀?
Bó ló ń padà lọ?
Ṣe bẹ́ẹ̀ dẹ̀ náà ni.
Ọ̀.
Wọ́n á ní lápá tẹ́ńsọ̀n.
Wọ́n ní ó bá tán.
Ọ̀nà àti má lápá tẹ́ńsọ̀n dà.
Á ní kílẹ̀ ń bá ká.
Nígbà inú ilé ò bá dùn.
Ọ̀. Tí ilé inú ilé gan bá dùn, ìta máa korò.
Bẹ́ẹ̀ ni.
Tó bá wà ń ta, ìwà máa rántí pé ah, inú ilé ò dẹ̀ dùn.
Náà ni.
Inú ilé ò dẹ̀ dùn.
Ẹ kì í fi ilé ìṣàṣe ẹ kì í fi àfikún.
Àpèjúwe.
Ẹ fi kún.
Bí ẹ̀ẹ̀mejì lélẹ̀ náà ti ṣẹlẹ̀ sí mi. Èmi àti ìyàwó mi, a ní gbólóhùn
Asọ̀.
Báyìí ní gbólóhùn asọ̀ yẹn, mo fẹ́ lọ record níta. Bí mo débi tí mò ń lọ, nǹkan tó ṣáà ń gbé sí mi lọ́kàn ni pé à, èmi àti ìyàwó mi à ń jà.
Àti ìjà.
Ara mi ò balẹ̀ àti freestyle gan.
Kò ní wà.
Dá mi sí pé ìyàwó wọn ìyàwó wọn wà lára inspiration wọn nìyẹn o.
Ẹ̀ẹ̀mejì. No, nǹkan tí mo ń try láti mú bọ̀ ni pé tílé bá dùn, òde á dùn.
Bẹ́ẹ̀ ni. Á dùn.
Nǹkan tèmi náà fẹ́ gbà lẹ́nu ìkejì mi nìyẹn. Kì í ṣe pé ìyàwó wà lára inspiration. Bí ó ṣe yí pé tí ọkàn èèyàn ò bá balẹ̀ nílé, kò sí nǹkan tó fẹ́ ṣe níta.
nílé,
Níta.
Kò sórin tó fẹ́ kọ. Inú ọkàn la ti ń kọrin.
Láti ń kọrin.
Nígbà tí ọkàn yẹn bá wà ní ìpòrúru tó ń gbé fúkẹ́fúkẹ́ báyìí, kò tiẹ̀ sí
Báwo ló ṣe fẹ́
lọ kọ?
inspiration, kò sórin. Ó túmọ̀ sí pé ilé náà ni a ti ń kẹ́ṣọ̀ọ́ ròde bí Yorùbá ṣe sọ. Gbogbo wa tá wà nílé, ẹ jẹ́ ká tún mú ẹyọ kan yẹn dání, ká mú sọ́wọ́ sí, ká má fi jẹun. Àsìkò wa ń sáré, àsìkò wa ń sáré. Àlejò wa, ẹ ṣé nítorí pé àti ẹ̀pẹ̀ yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Èmi àti èkejì mi, ẹ dẹ̀ dá wa lóhùn. Ilé àtọ̀nà tẹ́ fi sílẹ̀ kò ní dàrú. Ẹ já ṣe báyìí, ẹ máa ronú sí orin kan tẹ́ ẹ sì máa tún owó yẹn lẹ́tí ẹ̀ ní ẹ fẹ́ kọ fún wa lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ẹ máa fi dágbére ní orí ètò ni. Orin tẹ́ ní ká lọ wò ńlé tí ẹ sọ pé kò tíì sí nínú fídíò.
Fídíò, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, ẹ máa kọ lára ẹ̀ fún wa, ẹ máa fi dágbére. Ẹ kó tó wá di pé ẹ máa lọ, ẹ bá wa sọ ibi tí àwọn aráalé ti lè pàdé yín, Facebook o, Instagram o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, lórí Instagram, Olush, olush_fmt, FMT, olush_fmt. Lórí Twitter náà, fmt_olush. Lórí Facebook page ni mo ní, Olush FMT. So ẹ bá mi pàdé lórí ẹ̀.
Gbogbo ibi tí ẹ ti lè bá àlejò wa pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún yín. Ayọ̀gbénú, ò wá jẹ́ ká máa fẹlẹ́ ìdágbére lórí ètò lénìí, káwọn máa gbáradì fún wa láti fi orin náà dágbére.
Wọ́n máa fi forin ṣẹ̀yẹ fún wa lórí ètò lọ́jọ́ tòní. Tó oníyàn ṣe o, ọlọ́kà ṣe é. Ẹ̀yin tẹ́ ẹ sì bá wa fìfẹ́ jẹ́ náà, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun gan.
Aláwùrábí yóò mú gbogbo dẹ̀rọ̀ fún wa, gbogbo ohun tá a bá sì dáwọ́lé yóò máa yọrí sí rere. Yétúndé Adéyẹmọ lèmi ń jẹ́ ayọ̀ ń gbénú bẹ́ẹ̀ bá pàdé mi lóde àríyá.
Àmín ẹ̀pọ̀.
Ká máa fi rí àtayọ̀ pàdé lọ́jọ́ mìíràn.
Ẹ o, bí èkejì mi ti ń dágbére, ẹ jẹ́ kémi náà máa fi ohun kan náà ká fi ṣe ẹyọ kan. Kémi náà máa dágbére fún wa lórí ètò lénìí pé ẹ ṣeun gan ni tí ẹ bá wa ṣe ètò tèní tó dùn tó lárinrin. Ẹ ti mọ̀ pé láìsí ẹ̀yin kò sá wa, àbí? Ẹ̀hẹ́n. Bá sì tún ṣe ń sọ náà ní oní wẹ̀rẹ̀ wẹ̀rẹ̀ wẹ̀rẹ̀, ẹ̀yin náà sì tún ti rí ẹyọ kan tàbí méjì ẹ ti mú dání. Gbogbo eléyìí tẹ́ ti mú dání, ẹ fi sọ́wọ́ sí, ẹ má fi jẹun kó lè ṣe yín láǹfààní náà ni. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ ìsìn gangan tí ò kọ́ mọ̀nà. Tẹ́ bá fẹ́ bá èmi pàdé, gbogbo social media handles mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Èkejì mi, @Ayọ̀gbénú underscore alága.
underscore alága lórí Instagram, Ayọ̀ngbénú special lórí Facebook
Lórí Facebook, lórí Kaftan Television Yorùbá, ẹ tẹ̀lé wa, Kaftan TV Yorùbá náà ni. Gbogbo àtẹ̀jíṣẹ́ yín pátápátá, ẹ tẹ̀ ṣọwọ́, a máa rí, a sì máa dá yín lóhùn. Kó tó wá di pé èmi àti kejì mi máa sọ pé eré àtayọ̀ la fi pàdé àti àlejò wa tó wà lórí ètò. Àlejò wa sì fẹ́ fi orin dágbére fún wa lórí ètò lẹ́ni.
Okay. Money no dey, friends no dey. I dey hustle hustle, I no get payday. Money no dey, friends no dey. I dey hustle hustle, I no get payday. I gas to buckle my shoe.
Bẹ́ẹ̀ni.
I gas to wear well well my shoe tight o. Ọmọ ẹrú ṣì máa jọba.
Ó dandan.
Anyway na way, ọmọ, I must to make am ah. Bàbá ti ṣe é, mo yọ̀, ó ti ṣe é, mo yọ̀, àṣẹ. Owó, owó ni mo jí rí. Owó ni mo jí rí. Bàbá ti ṣe tèmi. Owó, owó ni mo jí rí. Owó ni mo jí rí. Èmi ti ṣàmì àṣẹ.
Gbogbo wa ti ṣàmì àṣẹ. Àyàngbénu ọjà, ká máa juwọ́ sáwọn aráalé. Ọ̀yá, àlejò wa náà, ọ̀yá, ẹ bá juwọ́ kẹ́ sọ pé owó ni gbogbo wa jí rí.
Owó ni
O.
Owó nìkan ló lè ṣe o.
Owó nìkan ló lè ṣe.
Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan